Ọ̀mọ̀wé Omilani láti Fásitì Ìbàdàn, University of Ibadan, Àròjinlẹ̀ àtèmi ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ jíròrò panel kan níbi àpérò ẹgbẹ́ aṣèwádìí Èkó, Lagos Studies Association Conference, èyí tí ọ̀gá mi tí wọ́n tún jẹ́ olùtọ́nisọ́nà fún mi, Ọ̀jọ̀gbọ́n Saheed Adẹ́rìntàn, ń ṣe àkóso rẹ̀. Nínú oṣù kẹfà làpérò yìí yóò wáyé nílùú Èkó. À ń fi àkókò yìí pe ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ láti kópa níbi ìjíròrò náà pé kẹ́ ẹ fi àpilẹ̀kọ yín kẹ́ ẹ fi ṣọwọ́ sí Ọ̀mọ̀wé Omilani. Ìpele méjì ni ìgbìmọ̀ jíròrò wa yóò dá lórí. Ìpele àkọ́kọ́ yóò ṣe àgbéyẹ̀wò bá ṣe lè mú ìmọ̀ ìjìnlẹ̀ òde òní gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí lórílẹ̀ Áfíríkà. Bákan náà, ìpele yìí yóò ṣe àgbéyẹ̀wò ọ̀nà tí a fi lè mú ìmọ̀ ìjìnlẹ̀ àbáláyé, indigenous knowledge system, àti ìmọ̀ ìjìnlẹ̀ òde òní, modern science, ṣiṣẹ́ pọ̀ lọ́nà àti lè mú kí àwùjọ wa dàgbàsókè sí i. Ìpele kejì á dá lórí iṣẹ́ ìwádìí mi tí wọ́n tẹ̀ jáde lọ́dún tó kọjá, ìyẹn ọdún 2025, nínú àtẹ̀wádìí, ìyẹn journal torúkọ rẹ̀ ń jẹ́ Africa, èyí tí iléeṣẹ́ àtẹ̀wétà Cambridge University Press ń tẹ̀ jáde. Bí ẹ bá fẹ́ kópa níbi ìpele kejì yìí, àpilẹ̀kọ yín gbọ́dọ̀ dá lórí iṣẹ́ ìwádìí mi yìí. Ọ̀fẹ́ lẹ́ẹ̀rí iṣẹ́ ìwádìí yìí ní ojú ewé ayélujára Cambridge University Press, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí iṣẹ́ ìwádìí náà gbà sórí ẹ̀rọ yín, ẹ jẹ́ kí n mọ̀ kí n lè fi ṣọwọ́ sí yín fúnra mi. Ẹgẹgbẹ̀gẹ̀rúngún mẹ́gẹ̀wá ń gá láàfin ran àwọn tí wọ́n bá wá síbi àpérò náà lọ́wọ́, ṣùgbọ́n ṣá o, àwọn tí àpilẹ̀kọ wọn bá dá lórí iṣẹ́ ìwádìí mi tí wọ́n tẹ̀ jáde lọ́dún tó kọjá ni ìrànlọ́wọ́ yìí wà fún. Bẹ́ẹ̀ bá wá fẹ́ mọ̀ sí nípa ìgbìmọ̀ jíròrò, ìyẹn panel yìí, ẹ wo abala àríwísí. Mo ti fi àwòrán kan síbẹ̀ tó fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ìtónilétí, information, nípa ìgbìmọ̀ jíròrò, ìyẹn panel tá a fẹ́ ṣe yìí. Bẹ́ẹ̀ bá wá ní ìbéèrè kankan, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Ẹ sì má gbàgbé láti fi àpilẹ̀kọ yín ṣọwọ́ sí Ọ̀mọ̀wé Omilani ní Fásitì Ìbàdàn, University of Ibadan.